TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀ ní, ojúmọ́ ọ̀dùnnú ni. Bákan náà, òní tí ń ṣe ọjọ́rú Wednesday, tí ń ṣe ọjọ́ ọdún tó gbẹ̀yìn nínú oṣù kejì ọdún 2024. Ó ní ọjọ́ 28 oṣù kejì. Àwọn tí yóò máa ṣe ọjọ́ ìbí wọn láàrin ọdún 5, ọdún 4 ẹ tí ń ṣe ọ̀la, ẹ̀yìn ọjọ́ 29, ẹ mú kí n kú oríire títọ́ ọdún yìí. Ẹ mọ̀ pé lẹ́yìn ọdún yìí, ó tún di lẹ́yìn ọdún 4. Èyí náà la fi ń kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, ojúmọ́ ire ni, ojúmọ́ dùnú ni láṣẹ Elédùmarè. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì BGI TV yìí, lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ ti tòwúrọ̀ ní ìyẹ̀wò nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan ká tún jẹ́ ìjọ ìgbádùn ti tàárọ̀ ní. Ẹ mọ̀ wá lórí ìkànnì yìí wípé àwọn ò ní bá wọn re ìrà eléyìí tí ò nà mọ̀ nínú ìtúnàmọ̀ nínú báyìí, òun náà la máa rè níbi tí a ti máa fún yín láwọn ojúlówó ìròyìn eléyìí tí a ti kó wá lówùúrọ̀ níyì. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kan ló kọ bàbá mi, Olómi Ọgbọ́n ló kì í pé ẹ kú òwúrọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, ètí tẹ́ fi ń gbọ́ wá ò ní di láṣọba mi aláwùrà bí. Ẹ wò, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ kú ojúmọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Owó ìdákanmu lásán ni, owó tí ò ṣẹni lẹ́gbọ̀n ẹ̀yìn la fi ń bá àwọn ìpolówó ọjà ìkànnì tí a wà yìí. Ẹ wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbà kan sí ẹ̀ka ìpolówó ọjà ìkànnì BGI TV. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ ti mọ bá ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé gbogbo kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú àwọn ìrìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wò ó, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Nàìjíríà tí àdéhùn rẹ̀ ti tẹnubọ epo pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ó mà ti sọ̀rọ̀ kan nípa ti ọjọ́ iwájú rẹ̀. Ọ̀rọ̀ wo ló sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ní ìjẹta ni à ń ṣe àjọyọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, àwọn obìnrin Super Falcons, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, ìyẹn South Africa, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon. Ní báyìí, ọmọ àti mọ ẹni tí wọ́n fẹ́ kojú nípele tó kàn láàrin Tanzania àti South Africa. Ta ló fẹ́ kojú? Màá bù yín gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Stanley Nwabali ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kí káàbọ̀ ti ẹ̀yẹ ti iyì sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United ní àná òde yìí. Ó yẹ o, báwo ló ṣe yẹ sí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá níbi ìdíje FA Cup. Báwo ni ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe lọ sí? Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù wo ló fi ìdí rẹmi? Àwọn wo ló jáwé olúborí? Erling Haaland, irú ìtàn wo ló fi balẹ̀ nígbà tó gbá góòlù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé lánàá? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká pàdé lórí pápá BGI TV níbi tí màá ti máa yànnàná gbogbo ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Lówùúrọ̀ yìí, àwọn ìròyìn tó jáde láwọn inú ìwé ìròyìn láàárọ̀ ní a ò ní ṣaláì ṣàlàyé àwọn kókó inú rẹ̀ fún yín. Gbà bá fún yín láwọn kókó inú rẹ̀ lápàdé níbi tá a ti máa wá padà wá láti máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Níbo ni ọ̀nà ti fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí lówùúrọ̀ òní yìí? Wọ́n máa sì sọ lánàá wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọpinpin owó tó tó 30 tírílíọ̀nù náírà eléyìí tó fẹsẹ̀ ara rẹ̀ rìn Kúrò nínú àpò ètò jẹ́ tàpò ìṣúná ti olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọpinpin ẹ̀ ìpè báwo ni ó ṣe rìn gangan, àwọn fẹ́ mọ̀ ọ́n ṣáájú ètò ìdìbò tí yóò wáyé ní oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo lọ́mà tún ti sọ wípé ó mà ṣeé ṣe kó jẹ́ wípé ìfẹnukò lórí adíjedupò ẹ̀ pé adíjedupò kan ṣo báyìí òun náà làwọn fẹ́ lò ní àwọn máa ṣe táwọn ní ṣe ìdìbò alábẹ́lé. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì náà bákan náà, ìwọ́de eléyìí tí ó lọ lánàá látọwọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, wọ́n ti kéde lánàá yìí náà wípé lónìí yìí kò mà ní sí ìwọ́de o. Wọ́n ti tigi gùn, wọ́n ti fọ̀bẹ́ gún níbẹ̀ wípé àwọn ti dá a lè mọ́ ń bẹ̀ o. Kí ló fà á tí wọ́n fi dá a lè ń bẹ̀? Nínú ìwé ìròyìn The Nation, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ń balẹ̀ wípé àníṣe ẹ lọ fọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí, yóò padà wádà ní kò pẹ́ kò pẹ́ yìí. Nínú ìwé ìròyìn Punch, á fún yín ní ìròyìn tó ní ṣe pẹ̀lú gbígba rìbá àti àìgba rìbá, níbi tí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti dá àwọn ọmọ ológun kan lọ́lá, níbi tí wọ́n ti kọ̀ láti gba rìbá tó tó mílíọ̀nù 1.5 náírà lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí kan. Ẹgbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn yìí, nọ́ọ̀sì àti àwọn agbẹ̀bí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fòfájọ̀ báyìí tí wọ́n ń gbàjọ́ tí wọ́n ń gbàlù látàrí pé ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà nílùú Àbújá, wọ́n ti bá wọn gbé ìgbésẹ̀ tójú bọ nǹkan eléyìí tí àjọ tó ń pè fún. Wọ́n ti bá wọn pàṣẹ wípé kí wọ́n fi òfin de ìwé ẹ̀rí eléyìí tí wọ́n sọ pé wọ́n máa gbà ní ọ̀nà tí yóò jẹ́ pé ó fẹ́ mọ ònira fún wọn báyìí. Ìwé ìròyìn Punch náà ní ó gbìyànjú jáde láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Platform Times, àṣírí arákùnrin yìí mọ̀ títú ọwọ́ pálábà rẹ̀ ti ségi o. Ọmọkùnrin kan mọ̀dé tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì ìlú Calabar kan eléyìí tí wọ́n ti rọ́wọ́ tó látàrí wípé ó jí ọmọdébìnrin kan ọmọ ọdún 17, 17, wípé ó jí gbé o. Nígbà ó ti ń ṣẹ́jú pàkópàkó lágọ̀ọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, ibẹ̀ náà lọ ti rọ́wọ́ tó. Ìwé ìròyìn Platform Times ní sọ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Nínú ìwé ìròyìn Leadership, àṣírí ti padà túbà yìí o, níbi tí wọ́n sọ wípé àwọn tí wọ́n ń ṣe ètò kan tí wọ́n ní kò náwó ìjọba nú, ẹgbẹ́ kan tó ní kò náwó ìjọba nú tí wọ́n pè ní NGO, àwọn gangan báyìí ni wọ́n ń ṣe agbódegbà fún àwọn agbésùnmọ̀mí tí wọ́n fi ń da àwọn ilẹ̀ wa láàmú ní orílẹ̀-èdè Nàìjíríà yìí àti pàápàá jùlọ lápá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀. Ẹ̀wọ̀n àwọn ọ̀rọ̀ yìí òun náà lánàá àǹfààní láti mú wá nígbà bá padà dé, ṣùgbọ́n ẹ̀já nìṣó lórí pápá.
Ẹ káàbọ̀ sórí abala tá a pè ní látòrí pápá BGI TV, níbí láti máa gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má. Ta náà níjọ tèmi ò, torí àwọn ìròyìn eré ìdárayá wọn ti dé fún wa bíbá láti lè máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjò kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjò ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, torí àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débìtà jójó yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Èyí tẹ̀mí bàbá ń bẹ́ẹ̀ pè mí máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ má gbàgbé o, mo máa ń tẹnu mọ́ fún yín ní gbogbo ìgbà, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí a bọ́ sójú agbami ètò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Ẹ ti mọ̀ pé líla ti máa ń kẹ́sọ̀ọ́ ròde ẹsẹ̀ kòkó. Èyí báyìí wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Jose Peseiro, ni wọ́n ti sọ di mímọ̀ fún pé òun fúnra lára rẹ̀ ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mi ò tí ì ṣe ìpinnu nípa ti ọjọ́ iwájú mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ má gbàgbé pé àdéhùn rẹ̀ ló ti tẹnubọ epo pẹ̀lú Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles látìgbà tá a ti parí ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa wò ó pé ṣé àjọ NFF, ṣé wọ́n máa tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ àbí wọ́n máa fi ọwọ́ òsì júwe lé fún un? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Algeria ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí Jose Peseiro wípé kó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn lápá abẹ́yẹn. Ìyẹn jẹ́ pé bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Jose Peseiro ti sọ̀rọ̀, ó ní òun tí ì ṣèpinnu nípa ti ọjọ́ iwájú òun. Ẹ jẹ́ ká lọ síbi ti ìpalẹ̀mọ́ fún ìdíje Olympic tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà àna ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon pẹ̀lú àmì ayò 1-0 nígbà tí wọ́n wá kí wa ní ìlú Àbújá ní pápá ìṣeré Moshood Abiola. Báyìí, ẹni tí a fẹ́ kojú ní ẹ̀kọ́ ti ṣojú mímu nípa wọn nígbà tí a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa. Banyana Banyana ni wọ́n jẹ́ lápò ọ̀dọ̀ tiwọn lẹ́yìn tí àwọn náà ṣe àṣeyọrí lánàá. Wọ́n náà ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú Tanzania pẹ̀lú àmì ayò 1-0. Ẹ má gbàgbé pé a sọ fún yín ṣáájú pé ẹni tó bá jáwé olúborí láàrin àwọn méjèèjì ló máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ní ìpele tó kàn. Bákan náà, orílẹ̀-èdè Nàìjíríà ti ń fojú sọ́nà pé ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dúró yìí, gbogbo ohun tó bá gbà láàfin fún un láti rí pé àwa náà kópa níbi ìdíje Olympic lẹ́yìn ọdún 2008 tá ti kópa gbẹ̀yìn níbẹ̀. A máa lọ bó bá jẹ́ a máa na ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ní a gbọ́dọ̀ nà wọ́n. Ìfẹsẹ̀wọnsẹ̀ ni yóò máa wáyé ní oṣù tó ń bọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ṣùgbọ́n wọ́n ti mú ọjọ́ àti ibi tí yóò ti máa wáyé. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sípa ti Stanley Nwabili, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe bẹ́ẹ̀, òun náà rí ọwọ́ mórí dáwọ́lá rẹ̀ lò níbo níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ó ti padà ó sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yẹn Chippa United lórílẹ̀-èdè South Africa. Ẹ̀dẹ̀ má gbàgbé pé níbi tá a ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa, ẹni tí a fi fi agbala goléwò mi gbá sí ọ, ìyẹn penalty tá a fi fi ìyà jẹ wọ́n. Àtìgbà náà ni wọ́n ti ń dúnkòkò mọ́ Stanley Nwabili pé ó gbọ́dọ̀ wá sí orílẹ̀-èdè South Africa mọ́, ohun tó bá wá, ohun tójú ẹ̀ bá rí kò fara mọ́ ni o. Ṣùgbọ́n ní báyìí, àdúpẹ́ kó ti padà. Gbà tó tún wá padà tán, ti yì tẹ̀yẹ ti lù ti jó ni wọ́n fi ké káàbọ̀ sí orílẹ̀-èdè South Africa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá ti ibẹ̀ yẹn. Troost Ekong asọ́dúnmọ̀ fún yín lánàá wípé yóò máa lọ sí orílẹ̀-èdè Finland láti lọ ṣiṣẹ́ abẹ látàrí ìfarapa tí ó ní, ṣùgbọ́n lẹ́nìí wọ́n ti sọ di mímọ̀ pé àṣeyọrí ti dé bá iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún William Troost Ekong, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo, ó ṣeéṣe kí ó pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù nínú sáà tí a wà yìí. Òun náà sì ti fi ọ̀rọ̀ ìdùnnú, ó ti fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ rẹ̀ pé wò ó, ó dé bọ́lúgbọ́n mú mọ́ra ni o, ó dé bá rẹ̀ sàwọn náà ṣe bẹ́ẹ̀, ó mú mọ́ra ni, ẹ bá mi mú mọ́ra bẹ́ẹ̀. Bó ṣe wáyé lásìkò yìí nìyẹn. Ṣùgbọ́n ohun tó jàjù òun ni pé àṣeyọrí ó ti dé bá iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti tọ́ka àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ rà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbèrò láti rà wọ́n ní sáà tí a wà yìí? Wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ti fi orúkọ wọn sílẹ̀ láti pé àwọn fẹ́ rà wọ́n. Lára wọn láti rí Victor Osimhen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, àti rí Tony, ẹ̀hún náà wà lára wọn. Ọmọ agbábọ́ọ̀lù Sporting Lisbon Victor Gyökeres, òun náà wà lára wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, àwọn náà ní ọ̀kan lára àwọn èèyàn tí Arsenal fẹ́ rà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Joshua ní orúkọ rẹ̀. Gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n wò pé ó yẹ kí a gbé wọn wọlé látàrí ìfarapa tó dé bá Gabriel Jesus lóòrèkóòrè. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ìdíje FA Cup tí ó wáyé lánàá. Nǹkan ṣe bẹ́ẹ̀ o. Kí n tó fún yín, kí n tó jábọ̀ fún yín dáadáa, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Jurgen Klopp ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, miracle, iṣẹ́ ìyanu nìkan ló lè mú kí àwọn ṣe àṣeyọrí ní sáà tí a wà yìí, látàrí pé kí ni àwọn ìfarapa, àkọsílẹ̀ ìfarapa tó ní ó ti ṣe bẹ́ẹ̀, ó ti pọ̀ jù, kò jẹ́ kí òun lè ṣe bí òun ṣe fẹ́ ṣe dáadáa. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti ń lé ife ẹ̀yẹ mẹ́ta mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní sáà tí a wà yìí. Wọ́n ti gba ẹyọ kan nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ní báyìí, wọ́n ti fojú sọ́nà fún àwọn ife ẹ̀yẹ mẹ́ta tó kù. Jurgen Klopp ti wá sọ di mímọ̀ pé ẹ wò, miracle ni a nídìí báyìí, iṣẹ́ ìyanu láti rí pé àwọn agbábọ́ọ̀lù tó ní ìfarapa wọ́n tètè dé kí wọ́n lè ṣe ẹ̀bẹ́ máa tàbí elégbé lórí pápá. Ó yá, ẹ jẹ́ kí n padà lọ sínú ìdíje FA Cup. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti Jáwé olúborí ni wọ́n ti pérégedé sí ìpele tó kàn níbi ìdíje ife FA Cup èyí tí ó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Lánàá, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé àti rí ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City, àwọn náà wọ́n ti jáwé olúborí. Leicester City, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 1-0. Nígbà tí ẹni tí ń ṣe Kelechi Iheanacho, òun náà dábìí ẹdun rọ̀ bí òwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láti na ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth pẹ̀lú àmì ayò 1-0. Manchester City, hey, eléyìí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town ní o, wọ́n pa wọ́n lẹ̀ pátápátá. Àmì ayò 6-2 ni wọ́n fi ìyà jẹ Luton Town. Ẹni tí ó wá ṣe bẹ́ẹ̀ tó rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn jùlọ, òun náà ní Erling Haaland, ibi tó ti gbá góòlù márùn-ún wọlé. Ó tún wá fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù àkọ́kọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti gbá góòlù márùn-ún wọlé níbi ìdíje ife ẹ̀yẹ FA Cup ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Bákan náà, Newcastle náà jáwé olúborí nígbà tí wọ́n na Blackburn Rovers pẹ̀lú àmì ayò 4-3. Nígbà tí wọ́n dé abala penalty shootout ni wọ́n fi ṣe àṣeyọrí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe wẹ́. Coventry City, àwọn náà jáwé olúborí, wọ́n na Maidstone United pẹ̀lú àmì ayò 5-0. Àwọn yẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ti ṣe wáyé lánàá. Lẹ́ni, Chelsea àti Leeds City, Leeds United, wọ́n máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. Nottingham Forest àti Manchester United, àwọn náà máa gbéná wojú ara wọn. Wolverhampton Wanderers àti Brighton jàre, wọ́n máa gbéná wojú ara wọn. Liverpool àti Southampton lẹ́ni náà ni kò ní dọ̀la. Bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí wọ́n ṣe máa wáyé nìyẹn níbi ìdíje FA Cup èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, ìyẹn England. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ ní adúpẹ́ lọ́wọ́ ní àjọṣepọ̀ níbàjẹ́. Níbi làá rí mọ́ fún ti abala tá a pè ní látòrí pápá BGI TV. Òdúnimí mi kì í ṣàìmọ̀ forúkọ àfitìní ní ọ̀dánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la máa ṣe nǹkan ìkànnì ṣe wá. Ẹ má gbàgbé pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Ẹ kú ìkàlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn lórí pápá níbi tá a ti gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá. Ní abala tá a wà yìí náà la máa gbọ́ ìròyìn nípa ti bí àwọn kan ṣe lọ tó dé dúró sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nínú àwọn ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa lè tí a ti mú lówùúrọ̀ níyì. Ẹ̀ mọ̀ wípé adẹ́bíẹ̀yìn mọ́kọ́ àgbà ọ̀lẹ́ òun náà ní ìdíṣẹ́ ẹni bá sì rèé, ó náà la ṣe mọ̀nì lọ́lẹ̀. Ìṣọ̀lá náà ló ti dé láti mọ̀ fún yín láwọn ìròyìn lówùúrọ̀ níyì. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ló máa sọ wípé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yan wọn ti sẹ́nẹ̀tì, ló máa ti sọ wípé àwọn fẹ́ mọ́ tọpinpin bí owó tó tó 30 tírílíọ̀nù náírà bó ṣe rìn kúrò ní olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa tí ń ṣe CBN láti bí ọdún 10 sẹ́yìn. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà yìí ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan tí yóò mọ tọpinpin bí owó ọ̀hún ṣe rìn àti ohun tí wọ́n fi ṣe, nítorí pé wọ́n sọ wípé wọ́n máa yá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ni o lọ́nà wípé wọ́n máa fi ṣe àwọn ìpè kan wá ṣàlàyé ohun tí wọ́n fowó náà ṣe. Àwọn owó òun náà ni wọ́n nípìn nínú owó náà ni wọ́n fún wọn ní ìgbèǹdéke ọ̀sẹ̀ 4 péréte báyìí láti wá jábọ̀ ní láti ẹnu àwọn ìgbìmọ̀ òun náà.
Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní owó tí wọ́n kó yìí, 30 tírílíọ̀nù náírà ni wọ́n kó lábẹ́ ìṣèjọba ìyẹn ààrẹ àná Muhammadu Buhari. Ẹni tó ń léwájú ọ̀rọ̀ náà níbi ìjókòó àwọn aṣòfin àgbà lánàá òde òní yìí, òun náà ní igbákejì ààrẹ fún ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn aṣòfin àgbà Jibril Barau tó ń ṣojú apá àríwá ní ìpínlẹ̀ Kano láti inú ẹgbẹ́ òṣèlú APC lánàá òde òní yìí. Òun náà ni wọ́n ti wá kéde aṣòfin àgbà Jibrin Isa tí ó wá láti inú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kogi gẹ́gẹ́ bí alága fún àwọn ìgbìmọ̀ tí yóò máa ṣe ìtọpinpin ọ̀hún náà kí wọ́n wá jábọ̀ láàrin ọ̀sẹ̀ 4. Àwọn aṣòfin àgbà tí yóò máa ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀, òun náà ni wọ́n pọ̀ lóní rẹ́kẹ̀rẹ́kẹ́. Lára wọn, òun náà ni aṣòfin àgbà tó ń ṣojú apá gúúsù ìpínlẹ̀ Cross River, èèyàn aṣòfin àgbà Asukwe Ekpenyong, àti aṣòfin àgbà Muhammad Tahira Monguno láti Borno, aṣòfin àgbà Victor Umeh láti Anambra, aṣòfin àgbà Ọlámilẹ́kan Adéọlá Yáyì láti ìpínlẹ̀ Ògùn àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n gbọ́dọ̀ wá ṣàlàyé lórí àwọn iṣẹ́ ìwádìí eléyìí tí wọ́n bá rí lórí àwọn owó yìí eléyìí tí wọ́n kó lábẹ́ ìṣèjọba lórí góńgó mú Muhammadu Buhari tí kò sì sí nǹkan kan eléyìí tí wọ́n ṣe sí. Ẹ wò ó, àṣírí ti tú o, òkú tẹ́sìn ẹsẹ̀ rẹ̀ tí ń fẹ́ mọ yọ síta. Òun náà ni ọ̀rọ̀ eléyìí tí ìròyìn gbé jáde o, níbi tí wọ́n ní kí àwọn aṣòfin àgbà káwọn ìgbìmọ̀ kan kí wọ́n lọ máa ṣe ìtọpinpin lórí owó tó tó 30 tírílíọ̀nù náírà èyí tí wọ́n gbé jáde ní ilé ìfowópamọ́ àgbà ilé wa. Bí ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Edo bó ṣe ń súnmọ́, ẹ wá gbọ́ ìròyìn nípa ètò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo nínú ẹgbẹ́ òṣèlú PDP bí àwọn kan bó ṣe gbédé dúró sí o. Kò jẹ́ ìròyìn mọ́, bẹ́ẹ̀ ni kò sì jẹ́ tuntun mọ́ wípé wọ́n ti kéde wípé ní oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n yóò ṣe ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n wá ti sọ wípé ẹ wò ó, ó mà ṣeé ṣe o kó jẹ́ wípé ìfẹ́nukò lórí wípé èèyàn kan báyìí òun náà la fẹ́ fà á lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ yìí, òun náà là á ṣe o. Ṣùgbọ́n bí ohun tí ò bá lọ ṣeé ṣe, àátúgbé ìgbésẹ̀ míì. Wọ́n ń jíròrò lórí ọ̀rọ̀ yìí nínú ìpàdé lè tí wọ́n ṣe lánàá ní olúlé ìyẹgbẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo tó wà ní ìlú Àkúrẹ́. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo sí ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà, Kennedy Perete, òun náà ló ń sọ eléyìí nígbà tó ń ṣàlàyé fún àwọn akọ̀ròyìn. Ṣùgbọ́n ó wá sọ ọ́, ó ní bí yíyàn èèyàn tẹ́ a fẹ́ kó díje dupò sí ipò gómìnà bíyàn tí kò bá lọ sí èso rere, á jẹ́ wípé àwọn yóò ṣe ètò ìdìbò, ìyẹn ètò ìdìbò abẹ́lé tí yóò lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Òun náà ni òun ni wọ́n ń jíròrò eléyìí ní ọjọ́ ajé Monday ni wọ́n sì ti ń sọ pẹ̀lú gboyà wípé ẹ wò ó, àwọn ẹgbẹ́ òṣèlú PDP àwa gangan ló kàn ní ìpínlẹ̀ Ondo. Nígbà náà làwọn ò gbé ẹgbẹ́ òṣèlú APC tí ń bẹ lórí àléfà, àwọn yóò gbé kúrò níbẹ̀. Lára ìpàdé ọ̀hún náà, òun làwọn tí wọ́n jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà ni wọ́n wà níbẹ̀. Lára wọn òun náà ni ọ̀gbẹ́ni Ṣọlá Èbíṣe ní Àgbọ̀lá Àjàyí, ọ̀gbẹ́ni Bámidélé Akíngbóyè, ọ̀gbẹ́ni Adéolú Akínwùmí, Bọ̀sún Àrẹ́bùwà, ọ̀gbẹ́ni John Ọlá Máfò, òun náà ni wọ́n wà níbẹ̀. Nígbà tí wọ́n parí ìpàdé ọ̀hún náà, lára àwọn tí wọ́n jẹ́ adíje dupò, ọ̀gbẹ́ni Ṣọlá Èbíṣe ní báwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní àwọn náà ti ń wò láti bí ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn pé ó ṣeé ṣe kó jẹ́ ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP yóò gbé lélẹ́yìí kò jẹ́ tuntun, bẹ́ẹ̀ ni kò bá wọn ní ààbò rárá. Lápọ̀ báyìí òun náà ni ó bá wọn tí wọ́n sì ti ṣe ẹnu méjì wípé bí nǹkan yìí bí ò bá ṣe é ṣe, á jẹ́ wípé àwọn yóò ṣètò ìdìbò abẹ́lé ní ìpínlẹ̀ Ondo nínú ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni. Ẹgbẹ́ ní àná òde òní yìí, àwọn gbogbo ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n ṣe ìwọ́de alálàáfíà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ìṣẹ́gun àná. Ṣùgbọ́n gbà tó bá máa fi tó fi di alẹ́ àná, àwọn tí wọ́n jẹ́ olórí nínú ẹgbẹ́ òun náà ni wọ́n ti pàṣẹ o wípé kò ní sí ìwọ́de mọ́ ní òní yìí o. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ NLC, ìyẹn Joe Ajaero, òun náà ló pàṣẹ léyìí ní kété eléyìí tí àwọn ìgbìmọ̀ rẹ̀ tí wọ́n ṣe ìpàdé pọ̀ Papọ̀ pẹ̀lú ara wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti fẹ̀hónú wọn ní ojú pópónà ní àná òde òní yìí ni wọ́n sọ pé ẹ wá o, ẹ jẹ́ ká sì dáwọ́ rẹ̀ kù díẹ̀ náà káwa mọ̀ ń tá a ṣe. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde ọ̀hún náà, òun náà ni ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò, tó jẹ́ adelé akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òun náà, Ismail Bello, ló kọ sí gbogbo àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà níbi tó ti ń kọ orúkọ Joe Ajaero àti àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yá ọ̀hún náà. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn ni wọ́n sọ wípé àwọn tún fún ìjọba ò ní gbèǹdéke ọjọ́ 7, eléyìí tó jẹ́ wípé lẹ́yìn ọjọ́ 7 táwọn ó fún wọn yìí, ìgbèǹdéke ọjọ́ 7 yìí òun níyàn ni yóò fẹnu sepo nígbà tó bá máa fi di oṣù kẹta, ọjọ́ 14 oṣù kẹta tá a fẹ́ lọ mú ní ọ̀túnla yóò èpè bí wọn bá ilé lọ gbé ìgbésẹ̀ tàbí lọ́wọ́ àkàn wá ìyànjú sí gbogbo àwọn kan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn yóò tún padà sínú ìwọ́de wọn tàbí kí àwọn yanṣẹ́lódì lóní pátápátá. Ṣùgbọ́n ní wọ́ọ́rọ́wọ́rọ́ báyìí o, wọ́n ti kéde wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n ti fagilé ìyanṣẹ́lódì àti ìwọ́de wọn fún tòní yìí o. Ní ìtẹ̀síwájú, kórílẹ̀-èdè Nàìjíríà kó ba lè dà, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lánàá òde òní yìí ló ti ń fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà tó sì ń fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé ẹ̀já mú sùúrù, ẹni bá ní sùúrù báyìí òun náà ní sòkúta àjìnà. Àníṣe orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò padà dà lábẹ́ ìṣèjọba òun. Òun sọ eléyìí ní bákan náà. Nígbà tó ń sọ eléyìí, òun náà ni ẹni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ wa lórílẹ̀-èdè yìí ló ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú sùúrù àti láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí, nítorí pé wọ́n ní ohun tó bá máa dà àkọ́kọ́ wọ́ díẹ̀ báyìí. Ààrẹ Tinubu àti abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ìyẹn Tajudeen Abbas ni wọ́n sọ eléyìí lánàá yìí lẹ́yìn ìgbà tí àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de alálàáfíà wọn káàkiri ìlú Àbújá látàrí gbogbo àwọn kan eléyìí tí wọ́n ní òun ló ní gègèrè sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Bọ́lá Ahmed Tinubu fi ọkàn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà balẹ̀ lánàá wípé ẹ wo, ẹ fọkàn yín balẹ̀, gbogbo ohun tó tò àti gbogbo ohun tó máa tò àti gbogbo ohun táwọn ó fi tó òun náà làwọn ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀, ìpè kì í ṣe gbójú àwọn fọ́ o, àwọn rí ohun tó ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni kì í ṣe ohun pé bóyá etí àwọn di o, àwọn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, síbẹ̀síbẹ̀ làwọn ń tẹpẹrẹ mọ́ láti máa tẹ̀síwájú láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí aṣáájú orílẹ̀‐èdè yìí. Àníṣe ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, òun náà ni Bọ́lá Ahmed Tinubu ń sọ lórí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà yìí bó ṣe ń forí rìn tó kásẹ̀ sókè. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, bọ́mọ ẹni bá da ẹ jẹ́ ká wí lóòótọ́, ẹ jẹ́ gbóṣùbà kárí fún àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa eléyìí tí wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa òun náà ní ti ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau ní àná ọjọ́ Ìṣẹ́gun òun ni wọ́n ti fún àwọn mẹ́jọ kan ní àmì ìdálọ́lá lẹ́yìn ìgbà tí wọ́n kọ owó rìbá eléyìí tó tó mílíọ̀nù 1.5 náírà lọ́wọ́ àwọn darandaran kan eléyìí tó jẹ́ pé ni wọ́n jẹ́ afurasí darandaran. Nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tí ẹni tó jẹ́ abẹnugan fún àwọn ikọ̀ àmúṣẹ́yà òun náà, ìyún ọ̀gágun Ọ̀yá James, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Ìṣẹ́gun àná. Ó ní àwọn mẹ́jọ wọ̀nyí òun náà ní àwọn dálọ́lá ní ìlú tó lọ pẹ̀lú ìbámu pẹ̀lú òfin lẹ́yìn ìgbà tí wọ́n rọ́wọ́ tó àwọn darandaran kan tó ń jẹ́ wọ́n pèrè àwọn ní darandaran tí wọ́n ń da ẹran tó tó 30 káàkiri agbègbè ìjọba ìbílẹ̀ Báńkíláńdì ní ìpínlẹ̀ ọ̀hún, tó sì jẹ́ wípé wọ́n náwó nínú láabi. Nígbà tí wọ́n rí iṣẹ́ láabi ọ̀hún náà lásìkò tí wọ́n ń dá wọn dúró tí wọ́n ń yẹ̀ wọ́n wò, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ pé ó dákun, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi ìdénú, ẹ fojú fo ohun wà tá ẹ bá wa fojú fò dá, ẹ sì fojú fo ohun tẹ́ ẹ rí lọ́wọ́ wa, ẹ bá wa fojú fò dá. Ṣùgbọ́n o, ẹ̀yin náà ẹ jẹ́ ká ṣọwọ́ kúdúrú, ẹ jẹ́ àṣẹ sí yín o, ẹ̀yin náà ẹ gba eléyìí o kẹ́ ẹ fi ṣe ara rìn dín. Làwọn náà bá wò pé àhàhà, ẹ fẹ́ bójú wa jẹ́ leléyìí, lọ́ba kọrì bá àwọn ò jẹ́ gbà eléyìí, kí la fi ṣe owó tí ìjọba ń fún wa, ó tó àwa ná, bẹ́ẹ̀ ni ó tó àwa lò.
Lára àwọn eléyìí tí wọ́n mú, òun náà ni wọ́n po orúkọ wọn lọ́pọ̀ orúkọ kan ní Anas Usman tó jẹ́ ẹni 20 ọdún nínú wọn, Ngiyan Choli ẹni ọdún 42 àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n rọ́wọ́ tó lára àwọn wọ̀nyí. Ẹni tó wá jẹ́ ọ̀gágun àwọn ọmọ ológun yìí, ìyẹn Major General Abubakar, ló gbóṣùbà káre fún wọn látàrí bí wọ́n ṣe kọ owó rìbá yìí tó tún wá dá wọn ní ọlá ní àmì ẹ̀yẹ. Ẹ wo ìròyìn yẹn inú ìwé ìròyìn Punch náà ló gbé jáde láàárọ̀ ní wípé àwọn ọmọ ogun ilẹ̀ wa kan ni wọ́n kọ owó rìbá oní mílíọ̀nù 1.5 náírà. Nínú ìwé ìròyìn yẹn Punch náà bákan náà, lábala míì, òun náà ni àìlẹ́gbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ló máa ti fi ẹ̀rín sí ẹnu àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn àti àwọn agbẹ̀bí, ló ti fẹ̀ ẹ̀rín sẹ́nu wọn. Wọ́n ti ń gbàlù, bẹ́ẹ̀ ni wọ́n ti ń gba ìjó báyìí látàrí bí wọ́n ṣe pàṣẹ fún ẹgbẹ́ àwọn olùtọ́jú aláìsàn àti àwọn agbẹ̀bí lórílẹ̀‐èdè yìí lórí àwọn ìgbésẹ̀ kan eléyìí tí wọ́n fẹ́ gbé lórí gbígba ìwé ẹ̀rí pé ẹ gbọ́dọ̀ gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ní mọ̀ọ́jọ́ báyìí o. Àwọn olùtọ́jú aláìsàn yìí àtàwọn agbẹ̀bí tí wọ́n wà lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ ọ̀hún, èèyàn National Association of Nigerian Nurses and Midwifery, NMCN, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbàjọ látàrí àwọn ọ̀nà tí wọ́n yóò gbọ́dọ̀ máa gbà láti lè gba àwọn ìwé ẹ̀rí kọ̀ọ̀kan. Nígbà táwọn olùtọ́jú aláìsàn yìí àtàwọn agbẹ̀bí yìí ń ṣàlàyé báwọn akọ̀ròyìn sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, ọ̀nà tí àwọn ẹgbẹ́ yìí ń gbà òun náà ni káwọn ọba máa lè kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sókè òkun láti lè lọ wá ibi tí ilẹ̀ ti gbé tẹ́jú fún àwọn dáradára. Nítorí nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, òun náà ni wọ́n fi gbèǹdéke sílẹ̀ pé ẹni bá máa gba ìwé ẹ̀rí pé mo kójú òṣùwọ̀n lábẹ́ ẹgbẹ́ NMCN yìí, ó gbọ́dọ̀ ti ní ìrírí ọdún 2 gbáko-gbáko, àti wípé ó gbọ́dọ̀ gba ìwé wípé mo fún ní ìyànda láti ọwọ́ ẹni tó ń bá ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ nígbà tó bá ti kọ́kọ́ ṣiṣẹ́ pẹ̀lú wọn láàrin oṣù 6. Ẹ̀wọ̀n lọ́jọ́ Ìṣẹ́gun àná yìí, òun náà ni àwọn aṣòfin ni wọ́n fi ẹ̀rín sí ẹnu wọn níbi tí wọ́n ti ń pàṣẹ fún àwọn ẹgbẹ́ NMCN òun náà wípé nígbà ó bá máa fi di ọjọ́ 1 oṣù kẹta, a gbọ́dọ̀ gbọ́ wípé ẹgbẹ́ irú ìgbésẹ̀ eléyìí pátápátá láǹfọ̀jú kùmọ̀kùmọ̀ báyìí náà ládẹ́tẹ̀ ẹgbẹ́ tì sí ẹgbẹ́ kan. Ẹni tó léwájú àbáwọn náà, òun náà ni aṣòfin Patrick Umaru tó ń ṣojú apá ìka láti ìpínlẹ̀ Akwa Ibom wá. Nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà láàárọ̀ níyì, ọwọ́ pálábá ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì kan tó jẹ́ fásitì Calabar tí orúkọ rẹ̀ ń jẹ́ Anthony Oscar, ọwọ́ pálábá rẹ̀ mọ̀ ti ṣẹ́gi o níbi tí ó ti jí ọmọdébìnrin kan gbé tó jẹ́ ẹni ọmọ ọdún 17 torúkọ rẹ̀ ń jẹ́ Àràbà Joy Tèmítọ́pẹ́. Ẹ̀ẹ́tọ́yìn náà jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ kan tí wọ́n pè ní Ebes College of Education tó wà ní Ọba Ilé nílùú Àkúrẹ́ tó jẹ́ olúlu ìpínlẹ̀ Ondo. Oscar yìí òun náà ni wọ́n ṣe àfihàn rẹ̀ ní olúléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò àbúrẹ́ni láàbòlú ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí nígbà tí ó jí ọmọdébìnrin ọ̀hún náà. Òun ni wọ́n ní ó gba 50,000 ₦50,000 fún owó ìtúsílẹ̀ ọmọbìnrin yìí lẹ́yìn ìgbà tí wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti ń wá ọmọbìnrin yìí látọwọ́ ìkọ́nù àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní Ọ̀gbẹ́ni Olúyẹmí Ìbílóyè. Àwọn ẹ̀ṣọ́ aláàbò àbọ̀rẹ́ni làbòlú ni ó wá jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí wọ́n ti gbọ́ irú ìpè yìí làwọn ti gbé ìgbésẹ̀ láti tètè rí wípé àwọn dòlà ẹ̀mí ọmọdébìnrin yìí. Wọ́n ní àwọn rọ́wọ́ tó ní ọjọ́ 17 oṣù tá a wà nínú rẹ̀ yìí ní ilé ìgbé rẹ̀ ilé tí ó wà ní ìlú Cross River ní Calabar lọ́hùn-ún níbi tí ó ti ń ṣe ìkẹ́kọ̀ọ́ rẹ̀. Ní báyìí wọn ló ti wà ní akóló àwọn ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú títí ń ṣẹ́jú pàkópàkó gẹ́gẹ́ bí ọ̀daràn eléyìí tí wọ́n mú níbẹ̀ ọ̀hún. Ẹ jẹ́ kúrò níbẹ̀, àṣírí wọn ti ń túbọ̀ díẹ̀díẹ̀ o. Àwọn tí wọ́n jẹ́ bíi agbódegbà alátìlẹyìn fún àwọn agbésùmọ̀mí eléyìí tó jẹ́ wípé ní gbogbo ìgbà lágbára ń kún wọn àti ní gbogbo ìgbà ni wọ́n rí ohun tí wọ́n nílò gẹ́gẹ́ bí ohun tí wọ́n fẹ́ máa ṣe Àwọn àṣírí wọn ló ti wọ́n ń túbà yìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, nínú iṣẹ́ ìwádìí eléyìí tí wọ́n ṣàfihàn, ni wọ́n sọ wípé àwọn ẹgbẹ́ kan tí wọ́n máa ń pera wọn ní ẹgbẹ́ kan tí kì í ṣe ẹgbẹ́ ti ìjọba, àwọn gangan gangan báyìí ni wọ́n ń kówó tùlùtùlù fún àwọn agbésùnmọ̀mí láti máa hùwà láabi jákèjádò apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀. Ẹni tó jẹ́ ọ̀gágun fún ilé ẹ̀kọ́ ológun èyí tó wà ní ìlú Àbújá, Rear Admiral Olúmúyìwá Olóòtú, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí o níbi ọjọ́ àkọ́kọ́ níbi ìpàdé ọlọ́jọ́ 3 kan eléyìí tí àwọn ìgbìmọ̀ kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Ibẹ̀ ló ti ṣàlàyé lórí gbogbo àwọn ìgbésẹ̀ eléyìí tí àjọ ECOWAS tí wọ́n ń gbé lórí àti máa rí wípé wọ́n ń ṣe ètò ààbò fún àwọn ìpínlẹ̀ àti àwọn orílẹ̀-èdè gbogbo tó wà lábẹ́ ẹgbẹ́ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ṣàlàyé pé ẹ wo àwọn ẹgbẹ́ tí wọ́n ń sọ ẹgbẹ́ àwọn kì í ṣe ẹgbẹ́ tìjọba yìí, àwọn náà ni wọ́n máa ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, ọgbọ́n jìbìtì láti lè máa kó owó tùlùtùlù kúrò ní ibi tó bá wà láti lè máa lọ fi ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùnmọ̀mí. Wọ́n ní ẹ wo gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, kódà àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, òun náà ni wọ́n ń gbìyànjú ipa tiwọn, ṣùgbọ́n bá a ṣe ń pa kan òun náà nìkan ló lọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí yìí tí wọ́n sọ̀rọ̀ àwọn dé gbìnàtẹ̀. Wọ́n wá ní báwo ni wọ́n máa dé gbìnàtẹ̀ bí kì bá ń ṣe pé bóyá onílù kan ń bẹ nísàlẹ̀ odò tí ń lùlù fún wọn táwọn sì ń jó lórí omi níta gbangba. Òun náà ni ẹ wo àkọ́rí yẹn gàdàgbà gàdàgbà báyìí, òun náà ló gbé jáde nínú ìwé ìròyìn Leadership wípé àṣírí ti tú o, àwọn tí wọ́n jẹ́ agbódegbà fún àwọn agbésùnmọ̀mí. Àwọn ìròyìn wọ̀nyí òun náà ni anáǹfààní láti mú wá nítorí bí àkókò wa bó ṣe ń sáré léńjeléńje lówùúrọ̀ ní yìí. Ẹ já lọ sókè lọ́hùn náà, bàbá padà dé, àlejò wa yóò ti máa wà nílé pẹ̀lú wa. À ń bọ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوع.
Ẹ káàbọ̀ láti òkè lọ́wọ́, àsìkò palẹ̀mọ́ Ramadan ilé tí ó ń bọ̀ yìí. Gbogbo wa náà láti gbọ́ wípé ọjọ́ 11 oṣù kẹta òun náà ni a ó rí oṣù tá ó mú Ramadan, a kó palẹ̀mọ́ rẹ̀. Ẹ máa gbàgbé láti máa bá wa pín gbogbo àwọn ibi tẹ́ tí ní àǹfààní tẹ́ tí ń wò wá, ẹ máa jẹ́ kí ó délé kó dóko ní gbogbo àwọn ojú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Lówùúrọ̀ mi yẹ àlejò wa tún ti wà nínú ilé agodo pẹ̀lú mi ní abala kẹta lè tó kẹ́yìn nínú ètò wa Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ ní. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bá mi káwọn ará alẹ́ sì dárúkọ yín.
Ẹ bá mi palẹ̀ mọ́ fóṣù Ramadana tó ń bọ̀ lọ́nà ní kùdẹ̀kùdẹ̀. Ọjọ́ 11 oṣù March, oṣù kẹta ọdún 2024 la ó bẹ̀rẹ̀ Ramadan. Ẹ má jẹ́ kó jẹ́ pé nínú oṣù Ramadan nìkan lẹ́ẹ̀mọ́ ṣe gbìyànjú láti fáwọn èèyàn lóúnjẹ ní mímu, láṣọ wíwọ̀ àtowó níná. Kí ló ṣe àwọn oṣù yòókù? Àmọ̀ràn rèé fẹ́ni tó bá ní làákàyè alábíà.
Orúkọ mi ni Moríre Rẹ̀bílà Lawal. Ẹ káàárọ̀.
Ẹ ṣeun púpọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀tọ̀ ni tàbí ọ̀tọ̀ ni tí ẹ dá wa lóhùn. Ẹ mọ̀ wípé ìdí iṣẹ́ ni báyìí láti ń mọ̀ni lọ́lẹ̀. Ẹ bó ibi téèyàn bá padà yà á sí, èèyàn ṣàmọ̀ wípé bí ìgbà tó jẹ́ pé èèyàn gbé iṣẹ́ kápẹ́ńtà fún àgbẹ̀ ni, ẹ mọ̀ wípé ó yàtọ̀ síra wọn. Nígbà èèyàn kọrin tó wá parí ẹ̀ pẹ̀lú alábíà, ẹni jẹ́ Àlàbí gan ṣínú rẹ̀ ó dùn. Ẹ jẹ́ padà kúrò mẹ́yìn. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí. Ibi tá à ń lọ kọ́ nìyẹn lóòwúrọ̀ òní.
Èmi náà kí ọ.
Ibi tá à ń lọ gangan òun náà ni àwọn òròyìn eléyìí tí a mú wá lóòwúrọ̀ òní yìí. Ní àná wọ́n ṣe ìwọ́de alálàáfíà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà lórí bí àwọn kókó kan ṣe lọ. Ìkejì ibẹ̀, lóòwúrọ̀ òní wọ́n fi gígùn ìyanṣẹ́lódì wọn. Lánàá, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó kéde wípé ká tún sì fọkàn balẹ̀ wípé sẹ́ẹ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí á so èso rẹ̀. Ẹ já padà wá lórí ìbéèrè mi. Kí ni àwọn NLC rí tí wọ́n fi ti gígùn ìyanṣẹ́lódì wọn? Kì í ṣe pé wọ́n ṣèpàdé pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀, kì í ṣe pé bóyá ìjọba àpapọ̀ àwọn bẹ̀ wọ́n, àwọn náà wọ́n kọ̀ déédéé wọ́n sọ pé àwọn ò ṣe mọ́, wípé wọ́n tún fún ìjọba àpapọ̀ ní gbèǹdéke ọjọ́ 7 kan tí wọ́n sọ pé ńgbọ̀ bá máa fi di ọjọ́ 14 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀, wípé àwọn tún padà bí ìjọba àpapọ̀ bọ́ bá gbé ìgbésẹ̀. Ẹ wá wò ó, kí ni ààrẹ wa ń wò tẹ́lẹ̀ tí wọ́n jáde sọ̀rọ̀ kó tó di wípé wọ́n ṣe ìyanṣẹ́lódì, àti wípé ìgbésẹ̀ wo lẹ lérò pé ààrẹ yóò gbé kí nǹkan lè ṣe rọrùn lórílẹ̀‐èdè yìí?
Àkọ́kọ́ ni pé gbogbo ìfẹ̀hónúhàn àti strike láti bẹ̀rẹ̀ wá bó ṣe bẹ̀rẹ̀ títí di ètò tí wá fi gún ìfẹ̀hónúhàn. Mo sọ lánàá, láì mo lè tún sọ níjẹta pé àwọn opposition ló wà nídìí nǹkan tí NLC ń ṣe.
Àwọn ẹgbẹ́ alátakò.
Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́kejì ni pé lórí point yẹn ni pé tí ò bá ń ṣe opposition, ẹni ẹ̀ ń ṣe ìfẹ̀hónúhàn látàrí ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó gbogbo nǹkan tí ó rí bó ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta lẹ̀ ń ṣe fún? Ṣèbí ìjọba ni. Fúnra yín náà lẹ bẹ̀rẹ̀, fúnra yín lẹ fi gígùn. Who is deceiving who? Nígbà míì ìjọba tó rí ẹ̀ bá pé gẹ́gẹ́ bí ìjọba ta ní nísìn, ó túmọ̀ sí pé ìfẹ̀hónúhàn tán fi sílẹ̀ nípa àwọn ò ṣe mọ́ yẹn àti bọ́n ṣe bẹ̀rẹ̀ ẹ̀ kò kọjá ẹgbẹ́ alátakò. Ìjọba ò dá sí wọn náà ṣe figi gùn náà. Because mínísítà kan ti sọ̀rọ̀ lénìí tó jọ mọ́ mínísítà nípa bọ́n ṣe ń ṣe ìfẹ̀hónúhàn pé federal government ti meet 90% request àwọn NLC. Bẹ́ẹ̀ni, 90% at least nínú 100%, 90%, it's enough.
Ohun tí wọ́n fẹ̀hónú wọn fún kì í ṣe pé bóyá wọ́n ń béèrè fún àfikún owó oṣù. Ìfẹ̀hónú wọn lórí gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni o. Òun ìfẹ̀hónú wọn.
Bàbá Atọ́kùn, ìdí tí mo ṣe sọ pé ìfẹ̀hónúhàn wọn kan ti meet 90% ni pé NLC mọ̀ọ́mọ̀ change terminology tó fi fẹ́ protest pé it is not for the minimum wage, it is for hunger ravaging the country. Ìgbà wo la gbọ́ rí pé NLC ever protest fún hunger in the country?
Àwọn òṣìṣẹ́ ni Àwọn náà ń jẹ́ ń bẹ́ẹ̀.
Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù.
Ohun téèyàn bá ń ṣe lèèyàn ó jẹ.
Ó yé mi, ẹni sùúrù. Ṣáà ní irú record yẹn rí?
Ẹ tí ò bá wá sí àwọn, ǹjẹ́ anẹ́gbẹ́ kan tó lè fẹ́ tó lè sọ fún ìjọba pé bí ń pa wá?
Ẹ máa wá gbọ́. Lẹ́yìn gbogbo ìgbà tí Joe Ajaero tó ti wà ń bẹ̀ as president tí mo analyse lánàá, gbogbo movement ẹ̀ tó ti ń ṣe against federal government látàyè Buhari di Tinubu yìí, achievement wo ló ti rí lórí ẹ̀? Let him remain categorical, let him remain judicious with honesty. Let me live on the leverage of my predecessors. Wahab Waba àbí nǹkan mi ìrántí orúkọ máa yẹn títí dè ní, but Adams Oshiomhole á jẹ́ kó yé ìjọba pé nǹkan báyìí mo fẹ́ bá yín takù. Ìjọba máa pè ní pé aláyé wa àti ní 100% nílẹ̀, but gba 50%. I cancel protest, a lè cancel Nationwide strike. But eléyìí, kí ló ń fight fún? Ìjọba wa counter ẹ̀ bókè lórí pé hunger tó fẹ́ ṣe yẹn. Ẹ jọ̀ọ́, ṣé ìjọba ló smuggle oúnjẹ kúrò Nàìjíríà tó ń mú ní Adamawa àti Sokoto?
Tá wà ní?
Àwọn elite ni.
Ẹ̀dá wa làwọn Ẹ̀dá wa làwọn olówó.
Àwọn olówó ni. Ẹ máa gbọ́.
Ta ní ń bẹ nínú ìjọba?
Ẹ máa gbọ́.
Sáwọn òṣìṣẹ́ ni?
Ẹ máa gbọ́.
Ohun tẹ́mi fẹ́ kẹ́ ẹ ká fàyọ̀ ń bẹ̀ ni pé bó ṣìṣẹ́ ò bá fẹ̀hónú hàn, ẹgbẹ́ wo ló fẹ́ jáde fún rẹ̀?
Ẹ máa gbọ́, máa gbọ́. Àtìgbà tó ti ń fẹ̀hónú hàn, mélòó náà ti dá wọn lóhùn?
Àtìgbà tó ò fẹ̀hónú hàn, kí ni ìjọba ṣe?
Ẹ ní sùúrù. Ṣe rí sentiment ọ̀tọ̀, critical condemnation nípa pé nǹkan tíjọba ń ṣe ọ̀tọ̀. Ìjọba ń gbìyànjú láti sọ pé okay, kan subsidize everything kó lè wà impactful ní life àwọn Nigerians. Ẹ máa gbọ́, àwọn kan dẹ̀ kọ̀, ẹ ra trailers oúnjẹ wọlé, ẹ dẹ̀ ń hoard ẹ̀ láti inflate price. Ṣé ìjọba náà nìyẹn? Number two, àwọn kan tún smuggle epo àtóúnjẹ láti orílẹ̀-èdè yìí lọ sí orílẹ̀-èdè míì. Ṣé ìjọba náà nìyẹn?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ bi yín ní ìbéèrè níbi tẹ́ ẹ dé dúró yìí.
Ẹ mọ̀ gbọ́.
Àwọn tí wọ́n ń ṣokòwò ńlá ní ìtẹ́ ẹ sọ yìí, àwọn wo gangan?
Okay, fine.
Ǹjẹ́ ẹ má gbàgbé o wípé lára okòwò Àtíkù Abubakar tó ń ṣe nígbà tó wà ní ojú ní orí àlééfà gan ló túbọ̀ ṣàkóbá fún ẹ̀ka ìpèsè iná mọ̀nàmọ́ná wa.
Ẹ máa gbọ́, òun sọ pé àwọn elite ní problem Nàìjíríà.
Ta lọ wọn elite?
Àwọn elite náà ń pè ní cabal.
Ta lọ wọn cabal?
Mi ò mọ̀ wọ́n.
Bá a bá ń sọ pé àwọn cabal, ẹ ṣe bí àwọn cabal máa ń ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú kan wà tó jẹ́ pé àwọn kan wà nínú ẹgbẹ́ òṣèlú, àwọn ò wáyé pé káwọn wà nínú ipò?
Ọ̀pọ̀ cabal kò sínú òṣèlú.
Ọ̀yá, ẹ jẹ́ kí mi wá padà bí lára àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ. Ẹ sọ wípé Dangote ó ní í ṣe pẹ̀lú ìjọba, eléyìí tí ìjọba fún láwọn agbára kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Dangote yìí ó wà nínú àwọn elite tẹ́ ẹ sọ yìí. Dangote yìí ó wà nínú àwọn cabal tẹ́ ẹ sọ yìí. Kí la máa pe Dangote? Ìjọba kọ́?
Ìjọba kọ́ ni Dangote.
Ta ló fún lágbára? Ta ló fún lágbára?
He is a businessman.
Ẹ àmọ́ ta ló fún ní agbára?
Ẹ má yẹ ká ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ìjọba ló fún lágbára o. Ẹ jẹ́ sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ wà o.
Ẹ má yẹ ká get it twisted. Ọ̀rọ̀ yẹn dàbí kí ìjọba gbé iṣẹ́ fún contractor. Kí contractor yẹn kó wá ṣiṣẹ́ yẹn bó ṣe fẹ́ ṣe. Tí government wá fail ní ìhà tí wọ́n pé wọn ò ní monitoring committee láti lọ checkmate nǹkan tẹ́ni tó jẹ́ contractor yẹn tó ń ṣe.
Ta ló máa dá lẹ́bi?
Now, kán tó lè dá ìjọba lẹ́bi, á jẹ́ pé ẹni tó yàn as head of committee fún monitoring of that project ó ṣiṣẹ́ ìbíṣẹ́. But if there is any failure, ìjọba náà la máa blame.
Ibi à ń lọ gangan nìyẹn.
Máa wá gbọ́, máa wá gbọ́. Dangote, mo fẹ́ kó mọ̀ pé Dangote ó ti ní monopoly yìí lórí ṣúgà, ráìsì, Tàlíà látàyè Ọbásanjọ́, not this present administration.
Ta ló fún? Ta ló Ọbásanjọ́ yẹn? Ìjọba náà ni àbí?
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà pẹ̀lú títọ́.
Òun náà ni.
Ìjọba náà la máa pè é. But ṣé Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ bàjẹ́ kó tó di pé, àmì, ṣé Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ bàjẹ́ nígbà tí
Ibi tẹ́ ẹ máa gbé wa lọ nìyẹn. A sọ ìjọba Tinubu, àmọ́ ẹja máa sọ ọjọ́ ìtó bá jẹ́ tìjọba, ẹja yọ káfà lé wọn lọ́wọ́ tó bá jẹ́ tara ìlú, ká yọ káfà lé wọn lọ́wọ́.
Dandan ni nǹkan tí wọ́n ṣe nìyẹn lóòrèkóòrè. Bẹ́ẹ̀ni, bó ṣe wà nìyẹn. Then number two ni pé, ṣe rí, no matter what, ọjọ́ tí ìjọba bá fi pé gbogbo authorities tán fún Dangote àti monopolies tán fún Dangote lórí pé òun produce cement, òun produce gbogbo nǹkan tó ń produce sí orílẹ̀-èdè Nàìjíríà àti Africa, a fẹ́ revoke àwọn authorities yẹn, the better for us. Number two, number three ni pé Bua Cement wà ń bẹ̀, kò functional gẹ́gẹ́ bó ṣe yẹ kó functional, because kò sí business tó bá dá sílẹ̀, you should expect the existence of competition. Number three or number four, Ibeto Cement ó wáyé nígbà kan. Ìgbà tí Dangote rí floating cement yìí bó ṣe ń kárí, ó lọ bá Ọbásanjọ́ ńgbà yẹn. Same Ọbásanjọ́ yìí náà tó ń claim father of elder statesman lẹ́nìí as a good prophet or a good serpent or a good angel.
Bàbá ò ní pẹ́ sọjọ́ òbí.
Kan ṣe, but àtúbọ̀tán kọ́? Ẹ revoke certificate àti issuance tẹ fún Ibeto. Látàrí Ọbásanjọ́ náà ní Bua Cement wà ní existence. Ẹ revoke occupancy àti certificate ẹ fún pé kó lọ kọ́ refinery sí Èkó, tí Dangote ṣe wà kọ́ refinery yìí.
Refinery tí òun fẹ́ kọ́ ngbà yẹn, no, sorry, sugar, I mean, it was a sugar mill, rice mill and cement. Máa yẹn sìn, he has a refinery, an ongoing refinery tí BUA tó ń kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀ enrich one particular soul to the detriment of millions of Nigerians. But all the same, tí a bá níjọba tó mọ tó ń ṣe láti 1999 till date, I swear to God, Dubai and United Arab Emirates wouldn't be the attraction to the world except Nigeria.
Ẹ ó da ọ̀rọ̀ tí ààrẹ fúnra rẹ̀ wá sọ wípé lórí ìfọ̀kànbalẹ̀ yìí náà, ọdún kan fẹ́ẹ̀ pé ààrẹ bàbá tún sọ lánàá pé ká tún ṣe ìfọ̀kànbalẹ̀ náà ni kí lè rí sọ̀rọ̀ yìí.
The thing is that ààrẹ ò gbọ́dọ̀ ṣojo because he need to speak as an akínkanjú. He need to move forward with all of his policies. Mo wo fídíò kan, àwọn tó dàbí opposition nígbà tí Tinubu sọ pé èmi ló kàn, èmi ló kàn, tó ń ṣe gbogbo photoshoot, photoshop, everything against them. Wọ́n ti ń ṣe àwọn videos nísìn pé gbogbo policies tí Tinubu ṣẹ̀ṣẹ̀ ń ṣe nísìn ló yẹ kí àwọn bíi Jonathan, Ọbásanjọ́, Buhari kan ti ṣe. Sufferings tó ń ṣẹlẹ̀ ń sìn yìí, ó yẹ ká ti face suffering yìí láti bí 8 or 12 years ago, kí everything dẹ̀ ti normalize, kó dẹ̀ ti wà standardized. There is one English term, according to a statement, that says there is no destruction without beautification. Gbogbo àwọn pains yìí, ààrẹ mọ ohun tó ń ṣe. Ó lè victimize wa, ó lè cause wa ní pains, ó lè cause wa ní death, ó lè cause wa ní agony, to mention a few. But all the same, there is always a light at the end of every tunnel.
Bó pẹ́ títí, ìmọ́lẹ̀ ó tàn láṣẹ Èdùmàrè. Àmín, àmín, àṣẹ Èdùmàrè. Torí tá a bá torí àwíjàre kí tó ń bá mọ́ tán lẹ́nu òun náà nìyẹn. Ẹ jẹ́ ká fi gígùn ní apá ìbẹ̀rùn ní òwúrọ̀ òní yìí. Ẹ bá ń dágbére fáwọn ará ká lè mọ̀ lọ.
Ẹ jẹ́ ká gbìyànjú láti ní ọkàn rere sórílẹ̀-èdè Nàìjíríà. Àdúrà nìkan ò lè ṣe, but with hard work and dedication, Nigeria can return to its lost glory. The dead horse of Nigeria can rise again. It can be achieved. My name is Morire Rebila Lawal.
Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Mọ̀rírì Ràbílà Làwọ̀, àti títà ó máa fi pàdé ní ọ̀la tó jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kejì lágbára Ọlọ́run. Ànífẹ́ nìkankan ṣàwátì. Olúṣọlá Olómẹ̀gbọ́n ní ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.